Eléyìí sọ pé updated list of questions to ask on a first date. Number 12, do you used to dance like as if dem possess you during praise and worship?
Are you normal?
Bó ṣe ń ṣe yẹn, ṣé kò wá distract àwọn èèyàn church? Tẹ́mi bá wà ní church, irú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ó possible pé màmá wòran, màmá wò pé ah, kí ló ṣẹlẹ̀? Solid man ni wọ́n.
No, we like our women demure. Ẹ mọ̀, steez on steez.
But
A lè sọ fún na alpha, mama alpha.
Démúre ó kò sínú orúkọ wọn. Yọ ti yọ kúrò.
Clock it, clock it.
Rédèrèdè.
Sister, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń jó tẹ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì nìyẹn? Ẹ ká bí yín. Ọba ní boyfriend.
Serious boyfriend.
Ó bá yẹ pé àwọn náà bóyá bí boyfriend wọn náà ṣe máa ń ṣe nìyẹn. Ó lè káwọn Ó lè pé boyfriend wọn gan lórí kọjú.
Ability.
Ó possible.
True love. Bá dẹ̀ wá compatible bẹ́ẹ̀ yẹn, there is two of them against the world.
Ṣé ẹ ti rí? Ẹ kẹ́ explain fún yín.
Yeah, na.
Don't judge. Ó ní àwọn ọgbà mi ṣe pé tí àwọn choristers yẹn, àwọn choir yẹn tó bá gbé orin débẹ̀ yẹn, ó níbi kan tẹ́ pé ìyẹn ò tí ì jẹ́ yín rí. Kẹ́ ẹ jó níwájú Ọlọ́run, ṣé ẹ̀yẹn kò máa gbé sórí? Áńgẹ́lì yẹn á tètè wá bẹ́ mi.
From the back of the line pé ó yá, today is your day. Ọmọ tó bá bí àti
Tébù ló máa fẹ́ yín gbé.
Pé tébù máa gbé sórí báyìí, máa ṣe Guinness World Record.
Àmì Jésù. Ọlọ́mọ ẹ̀ka aka iṣẹ́ Ọlọ́run. Àmì o. Ìgalu sí chair, ìgalu sí chair. Eléyìí ẹ̀ senior mi là àti.
Pro Max. Ó yá na. Wàhálà Pro Max.
Kí n máa parọ́, mo máa ń go chair church sí máa ń jó ń gbà mí. Tó bá sọ pé no. Ìgbà mi tó bẹ̀rẹ̀ sọ pé no be say I dey craze, ìgbà mi à lè gbé chair. Àbí ká gbé bag inú àwọn yẹn, but èmi mi bọ̀ wig.
Yes.
David jó, ó tún yaṣọ. David jẹ́ ọba màá nìyẹn o.
Funny people.
Èkó ní ó wọlé ṣe tí sísá yìí ló jẹ́ kó máa bú wa.
Gbẹnu sí.
Introverted, I never belong. Thank God that.
No, wait, wait, wait. Ah!
Mumu not too much.
Wait, wait,
Obìnrin.
God have mercy upon us.
Wait,
Hey, y'all come look at this.
Introverted, I never belong. Thank God that.
Times 1,000. 6 divided by 1 million.
Nítorí Ọlọ́run.
Obìnrin gbé tiẹ̀. Ó tún bọ́ wig. I don't
Wetin be that?
Okay.
No, I don't think kò see, you can watch that video.
100 times.
Kò lè make sense. No, but pé ní church. No, mo mọ̀ pé ìgbà mi a máa ń ṣe dance like David dance ní church. But eléyìí is on another level. Oh, yeah.
You see. Eléyìí sọ, this one said, God should answer our prayer fast fast.
Àbí o, ọba tó ń gbẹ́kún alá.
Ah,
Oh, no, because eléyìí sọ pé updated list of questions to ask on a first date. Number 12, do you used to dance like as if dem possess you during praise and worship?
Are you normal?
No, but no, there are no words. Ó fẹ́ gbé díẹ̀, ó yọ wig.
Ní church, ó ń ṣe.
Ó tún ṣubú. This is the same person. Ah, no.
Everything na content.
You Know if see àwọn expression táwọn ará church yẹn gan give, wọ́n wá wọ́n shock.
Wọ́n mọ̀.
Daddy tó wọ blue jacket yẹn, daddy yẹn wà shocked.
Create content.
Àbọ̀ tó bá jẹ́ yẹn ni, that's very bad nílé Ọlọ́run.
Ẹ jẹ́ ń lọ church yìí, wọ́n mọ̀ mí.
But mo mọ̀ pé, I mean, ìgbà míì èmi máa ń go mi nígbà míì, kí n má parọ́, mo máa ń go chair church sí máa jó ń gbà mí tó bá sọ pé no, ìgbà míì tó bá lè sọ pé no be say I dey craze, ìgbà míì a lè gbé chair àbí ká gbé bag nínú àwọn yẹn, but èmi mi ò bọ́ wig, ah no, pé mo ti bọ́ wig rí, but èmi ò sáwọ iwájú pásítọ̀ kì í máa sáré bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ mi ò fi èmi yé, ah no, ìganu sí chair, ìganu sí chair eléyìí ẹ senior mi là àti.
Pro Max. Ó yá na. Wàhálà Pro Max.
Ẹ tó bá yẹ pé sister yẹn single, mi rò bóyá wọ́n lè rọ́kọ̀ fẹ́ church.
Yes.
Àmọ́ máa break up.
She's an expressive person.
Ẹ mọ̀ nǹkan tó wà.
Èmi.
Solid man ni wọ́n.
No, we like our women demure. Ẹ mọ̀, steez on steez.
But
A lè sọ fún na alpha mama alpha.
Démúre ó kò sínú orúkọ wọn. Yọ ti yọ kúrò.
Ó ti dìbò jíà.
Clock it, clock it.
Rédèrèdè.
Ah.
Ọmọ. Mo bẹ̀rẹ̀ sọ pé AI ní tẹ́lẹ̀. But jacket yẹn bó ṣe lọ́bọ̀ lọ́hùn sí.
At least kò ṣe pé inú club ló ti ń fẹnu gbé chair.
Ọ̀yẹn náà, but ẹ wá wò, ṣé bó ṣe ń ṣe yẹn, ṣé kò wá distract àwọn èèyàn church? Tẹ́mi bá wà ní church, irú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ó possible kọ́ ẹ pé màá máa wòran, màá máa wò pé ah, kí ló ṣẹlẹ̀? Mi ò lè condition àwọn èèyàn sí bó ṣe máa yan Ọlọ́run, but ẹ jẹ́ ká rọra, àti ẹ jẹ́ ká rọra ṣe, ẹ jẹ́ ká.
Yes.
Because all the content yìí look planned. Bẹ́ẹ̀ pé wọ́n pre-plan ẹ̀.
Personal camera eléyìí kò lọ gbà lọ́wọ́ videographer.
Wọ́n ṣe ni wọ́n ti ní in mind pé sister ṣe bẹ́ẹ̀ ṣe máa ń jó tẹ́lẹ̀ ní church nìyẹn, ẹ ká bí yín.
I usually do.
Bàbá ní boyfriend.
Serious boyfriend.
Tó bá yẹ pé àwọn náà bóyá bí boyfriend wọn náà ṣe máa ń ṣe nìyẹn. Ó lè káwọn Ó lè pé boyfriend wọn gan lórí kọ́ọ̀dù.
Ability.
Ó possible.
True love. How they were compatible bẹ́ẹ̀ yẹn, there is two of them against the world.
Kẹ wá wo ọmọ tó bá máa bí àwọn ọmọ wọn.
Ó máa win peak talent show. Peak talent show. Ó dẹ̀ lè break Guinness World Record.
I like the way you think.
This one, mommy
I love, ah, mo sábà.
At the age of 30 plus, ọmọ tó bá bí àti.
Tébù ló máa fẹ́ yín gbé.
Pé tébù máa gbé sórí báyìí, máa ṣe Guinness World Record.
Àmì Jésù. Ọlọ́mọ ẹ̀ka aka iṣẹ́ Ọlọ́run. Àmì o. Àmì, àmì, àmì. Mo lè máa dúró sórí chair bọ̀ mi ní ganu. Mi ní ganu. No. No, ìgbà mi mo ṣe rò pé ìgbà mi tẹ bá ń jó, ooru lè mú yín láti inú. So wig yẹn ó máa lẹ̀, kò ní. Ó wọlé. Ṣe tí sísá yìí ló jẹ́ kó máa bú wa.
Continue.
Ṣe ti rí ẹ kẹ́ explain fún yín.
Yeah,
Don't judge. Ó ní àwọn ìgbà mi tẹ pé tí àwọn choristers yẹn, àwọn choir yẹn tó bá gbé orin débẹ̀ yẹn, ó níbi kan tẹ́ pé ìyẹn ò tí ì jẹ́ yín rí kẹ́ ẹ jó níwájú Ọlọ́run tí ẹ̀yẹn kò máa gbé sórí.
Kí ni chair in the front of your maker?
Kó Olúwa tètè recognize mi, kó bá lè mọ̀ pé ẹni tó ń jó yìí, ó dà pé ó ká lára, áńgẹ́lì yẹn á tètè wá bẹ́ mi.
From the back of the line pé ó yá, today is your day.
No, èmi ṣáàṣì better ju àwọn tó yẹ pé wọ́n á máa lùlù, wọ́n á máa lù, wọ́n á máa lùlù, wọ́n ṣe máa dúró lé ní church, wọn ò tiẹ̀ ní move rárá. Àwọn kan tún nìyẹn. Mi ò gbà, mi ò ṣé yìí mọ bí David jó, ó tún yaṣọ.
Angle, angle.
David jẹ́ ọba màá nìyẹn o.
Funny people.
No be say we dey craze. Yes. Yes.
Thank you.
God bless.
Torí tẹ́ wọ́n máa kó yín pọ̀ mọ́ wèrè. Àgbà ọlọ́pàá máa kó everybody. Á rò.
Ah, God bless.